Ẹ kú déédé àsìkò yìí, jọ̀mọ́, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé, lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wájú ògbéra lè kíá mọ̀. Nígbà tí Muhammad bá fi wálẹ̀ síbi bíríjì àsìrọ́ọ̀tì tó bá jápa, tí màá tí yín táwọn máa jọ ké, táwọn máa jọ jà, táwọn máa jọ pariwo, táwọn máa jọ tira wa, táwọn ibi tá a ti ń tira wa, táwọn kan fi máa tira wọn wọnú náà wípé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Àwọn làwọn máa wá, ẹ̀yìn làwọn máa bá aláṣẹ Èdùmàrè, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni o. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí? Òun ni ìwọ tó ti ráṣìírí wípé Islam kò ń ṣọ̀nà wípé ẹbọ ṣíṣe ni, tó ti mọ̀ pé àlá ṣègidì ni, inú olúwa ilé Kàábà ni, inú Kàábà yẹn ló ń tì í mọ́, ajogun burúkú ni, ẹ̀kan lọ́dún ló máa ń sílẹ̀. Tó bá dẹ̀ ti wá sílẹ̀ yẹn, ìgbà yẹn ni ó máa ń mẹ̀jẹ̀. Ìwọ tó lọ hájì tó kú sọ́hùn, ṣìgìdì Allah ló mẹ̀jẹ̀. Ìwọ tó ti ráṣìírí pé Muhammadu ọ̀sìnrún ènìyàn ni, kò rí Ọlọ́run rí, òjíṣẹ́ Allah tó ń sọ yẹn, òjíṣẹ́ Allah nínú ilé Kàábà yẹn ni, Allah kan ló dá ayé àtọ̀run. Tó dẹ̀ ti rí àṣírí pé Kùránì o, èèyàn kan ló kọ́, ànábì Muhammadu ẹ̀kan ló mú Kùránì wá. Ìgbà tí Muhammadu kú tán lọ́bẹ̀ sí hun Kùránì, ẹni tó máa fi kún, ẹni tó máa yọ kúrò, níta ńlá Allah sọ, wọn ní Allah sọ, níta Allah sọ, wọn yọ kúrò torí kò tẹ́ wọn lọ́rùn. Bí Kùránì ṣe wáyé ní ikú Kùránì, ọ̀rọ̀ Kùránì ẹ̀, Muhammadu kan ló sọ pé Kùránì nìwé yóò máa jẹ́. Muhammadu ní Jìbìrìlì kan wà, ló máa ń gbé wáyé wá fóun, tó kò jọ bí àlà, kò jọ bí ìrànràn ni Muhammadu fi máa ń gbọ́ wáyé. Muhammadu orí Ọlọ́run ọba Olódùmarè tó dá yàtọ̀ ń rí gbogbo ọ̀rọ̀ òṣì táwọn afá máa ń pa ẹ̀, tó ti rí àrídájú, ìwọ tó ti rí àrídájú, ìwọ tó ti rí àrídájú pé fàbú ni, tó dẹ̀ mọ̀ pé gbogbo àdísì tí wọ́n kọ nípa ìtàn Muhammadu bẹ́ẹ̀ ló ṣe rí, ìgbésí ayé Muhammadu nìyẹn, bó ṣe fáìṣà lọ́mọ ọdún 6, tó ṣe dó lọ́mọ ọdún 7, tí Muhammadu ṣe gbókúta sínú Kàábà, tó ṣe jẹ́ pé òkúta ni wọ́n sì ń bẹ̀. Ó ti mọ̀ pé ààwẹ̀ Ramadan tá ń gbà, àwọn kèfèrí Mọ́kà ló ń gbà ààwẹ̀ yẹn kí Muhammadu tó dé. Ìgbà tí Muhammadu dé, òun náà bẹ̀rẹ̀ sí bá wọn gbà ààwẹ̀ yẹn. Ààwẹ̀ yẹn náà làwa mùsùlùmí sì ń gbà dọ̀tún la mẹ́wàá. Tó dẹ̀ ti rí àṣírí pé Ọlọ́run òṣùpá àtòkúta ni mùsùlùmí ń sìn, nítorí pé tó o bá fẹ́ gbà ààwẹ̀ Ramadan, onídàá ti rí oṣù, confirmation látọ̀dọ̀ oṣù, ó gbọ́dọ̀ rí. Ìgbà náà máa ṣe pé oṣù ti lé téńté, a ti lè máa wẹ̀, nítorí pé òṣùpá là ń sìn nínú Ìsìláàmù. Muhammadu dé, ó ń bá wọn ṣe léyìí lọ. Ìgbà tí Muhammadu kú náà, a sì tún ṣe lọ. Ìwọ tó ti rí àṣírí pé Sàfà àti Márùwà tá à ń sá sàkámàǹjẹ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ìwọ tó ti rí àṣírí pé Hajar al-Aswad, òkúta dúdú tó wà ní Mọ́kà yẹn, Muhammadu bọ́ òkúta yẹn ń bẹ̀, ó dẹ̀ fi òkúta yẹn lẹ̀ síbẹ̀ lọ, tó jẹ́ pé ẹ̀jẹ̀ àgbò àtògógóró òun náà fi máa ń bọ òkúta yẹn, òun náà fi máa pa lára. Tó bá dìgbà jíjẹ máa rí bọ́n ṣe máa ń la àwọn tó lọ ńlá òkúta, tó bá ti lá ẹ̀jẹ̀ rẹ̀ kúrò, wọ́n á tún fi àwọn security tó ń dúró sídìí òkúta yìí, wọ́n máa tẹ nǹkan kan sí òkúta ẹ̀ bíi pupa báyìí. Tó bá wá bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn àáfàá pé kí ló ń tẹ̀ sí òkúta yẹn, á ní lọ́fíńdà ni. Kí ni àjọṣepọ̀ tó wà láàárín mùsùlùmí tó lọ ń lá òkúta àti òkúta tí wọ́n ń lá àti lọ́fíńdà tó ń tẹ̀ sára òkúta ìjọ? Kí ni àjọṣepọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ìwọ tó ti rí àṣírí eléyìí, ìwọ tó ti rí àṣírí pé Allah tó ń pè ní Ọlọ́run Olódùmarè kò ń ṣe òun lọ́lọ́run Olódùmarè, tó jẹ́ pé ògidì inú ilé Kàábà ni, ó lọ́wọ́ ọ̀tún méjì, kò lọ́pọ̀ òsì rárá, ó lẹ́sẹ̀ bàǹbà, ó lóko gúngùn, ó níwo méjì lórí, ajogun ni. Tójú ẹdẹ ti là wípé Allah ò lè dá nǹkan kan ṣe, ò lè fi orúkọ Allah ṣàdúrà kádùá gbà, tó ti ráṣírí eléyìí. Ìwọ tó ti mọ̀ pé Muhammadu ó ṣe nǹkan kan tó ju wèrè lọ, wèrè ni Muhammadu, tí Kúránì náà dẹ̀ sọ, àtàdísì náà dẹ̀ sọ pé Muhammadu wèrè ni. Ó ti wá rí gbogbo àṣírí eléyìí, ẹ̀rù wá ń bà ẹ́, ò wá mọ̀nà tó fẹ́ gbégbà láti má lè jẹ́ mùsùlùmí mọ́. Mo níròyìn ayọ̀ fún ẹ o. Ó bà ní kò bàjẹ́, ọ̀rọ̀ tó ti máa bẹ̀rẹ̀ níbi orúkọ ara ẹni. Tó bá yẹ pé Músíbáwò ló ń pè ẹ́, sọ pé ò ṣe Músíbáwò mọ́, Adéwálé lórúkọ ẹ, Adéyẹmí, Ọláwálé, Ọmọyẹlé, Àjàní, Àlàó, Àdìó, Olúwadámiláre, àwọn orúkọ káàárọ̀ òjíire kò bẹ̀rẹ̀ sí í jẹ́. Tó bá ti ń pè ẹ́ ní Sùlẹ̀mọ́nù, sọ pé òkì ń ṣe Súlè. Tó bá pè ẹ́ ní Nùrùdíìnì, sọ pé mọ̀ nípa Nùrùdíìnì, kọ́ máa pè é lórúkọ ọmọ káàárọ̀ òjíire. Ibẹ̀ yẹn gangan ni. Tó bá ti wá ń bá wọn sọ eléyìí, wọ́n máa sọ fún ẹ pé à orúkọ mùsùlùmí ló fi máa pè é ń jọ́ gbé dalẹ̀ kíámọ̀. Má dá wọn lóhùn o, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Kò dẹ̀ yé lọ mọ́ṣáláṣí mọ́. Tó bá sọ pé àsìkò jímọ̀ yá, tó ti ń pè àbásùkò àsùbá, sọ pé à ò sì ń sùn lọ́wọ́. Tó bá pè ẹ́ lẹ́yìn tó fún ọ lẹ́skíùs, tó pè ẹ́ lọ́la tó fún ọ lẹ́skíùs, tó bá dọ̀tún làwọn ní pè ẹ́ mọ́. Tó bá dọ̀tún làwọn wà bẹ́ ilé pé àárín mọ́ṣáláṣí jímọ̀ mọ̀ bàbá wa, ṣé kò sí? Sọ fún wọn pé kò sí nǹkan kan tilẹ̀ ní ò jẹ́ kí tẹnu kúnná. Ṣé wàhálà tó wà ní Nàìjíríà yìí gan-an?
Ṣé ó kò ju pé kéèyàn máa lọ kírun mọ́ṣáláṣí kan kó máa forí lálẹ́ ni? Wọ́n ti wá change tactics, wọ́n ti sọ fún yẹn pé ẹ àlá náà làwọn máa pè, gbogbo nǹkan tó bá ti dùn tààlà ni, gbogbo nǹkan tó bá korò tààlà ni. Má dá wọn lóhùn. Tó o bá ti rí pé o ti ń bá wọn sọ lórí fóònù, wọn gbọ́. Tó bá kanlẹ̀kùn lé ẹ̀, má ṣí géètì. Tó o bá pàdé wọn títì tó ń bọ̀ wọn níwájú, tètè ṣọ́nà gbà. Má ní kankan ṣe pẹ̀lú wọn mọ́. Àwọn ọmọ yẹn, kó wọn kó ilé kéwú. Ilé kéwú tó kó àwọn ọmọ yẹn sí yẹn, ó yẹ kó ti mọ̀ pé wọ́n máa kó àwọn ọmọ yẹn sí ẹni o. Gbogbo tó ń jọ ẹ́ lójú yìí tí wọ́n rò pé ó ṣe wọ́n máa revert tó máa rí wọ́n ṣe rí àwọn ọmọ yẹn, wọ́n máa bẹ̀rẹ̀ sí àwọn ọmọ ilé mọ̀ ní wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ tí àyà burúkú burúkú lọ́wọ́ máa kọ́ àwọn ọmọ yẹn, kó máa kà sáwọn ọmọ yẹn létí, káwọn ọmọ yẹn máa fi bẹ́ẹ̀ jà nulẹ̀. Káwọn ọmọ yẹn kò ní ilé kéwú, kò sí ohun tó ń jẹ́ ilé kéwú. Ìkọkúkọ, ìwàkiwà, ìṣekúṣe ló ń kọ́ àwọn ọmọ yẹn ilé kéwú. Ó wá nìyẹn, o ò mọ bó ṣe fẹ́ change orúkọ àwọn ọmọ yẹn. Nọ̀físà, o ò mọ bó ṣe fẹ́ change orúkọ ẹ̀, àti ètò ń jẹ́ Hafsọ, o ò mọ bó ṣe fẹ́ parẹ́. Kó lọ kó àwọn ọmọ yẹn lọ sí government ministry, kó lọ ṣe pààrọ̀ orúkọ, kó lọ sí affidavit, kó change orúkọ fáwọn ọmọ yẹn, fáwọn ọmọ yẹn máa jẹ́ orúkọ káàárọ̀ òjíire. Kó dẹ̀ máa sọ fáwọn ọmọ yẹn pé àlá kọ́ lọ́lọ́run, Ọlọ́run kọ́ làlá, ṣètọ́n kọ́ léṣù, Muhammadu kì í ṣòjíṣẹ́ wa, òjíṣẹ́ wọn ní Mọ́kà ni, àlá ṣìgìdì ní inú Kàábà ló wà. Tètè máa kọ́ àwọn ọmọ yẹn sìn. Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tí ìkà bá ṣáájú ẹni dọ́dọ̀ òbí ẹni láti lọ rojọ́ ẹni láì dá, tóbi ò bá ṣe làákàyè, tọmọ bá máa dé báyìí, ó lè mú àdá kó bẹ́ ọmọ yẹn lórí, kó tó padà wá realize ihun tí wọ́n wá sọ fún mi nípa ọmọ yìí, irọ́ ni, ẹ̀pọ̀ wa ní bóró mọ́. Má jẹ́ káwọn ìkà àáfà 1000 akéwútọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò yìí, má jẹ́ kán lọ tẹ́lẹ̀ díẹ̀ lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀. Àwọn Yorùbá máa ń ṣàdúrà pé kọ́lọ̀ má jẹ́ wọ́n ti bí ọmọ mú wa. Àwọn 1000 yìí, ibi ọmọ ló fi mú wa ńlẹ̀ Yorùbá. Kẹ má gbàgbé àwọn baba ńlá kú baba wa láyé ìgbà yẹn, wọn ò gba Ìsìláàmù. Tẹ́ bá mọ̀ tán bó ṣe jẹ́ nìyẹn, Ìsìláàmù ẹ̀sìn àjòjì ní, ẹ̀sìn ìmọ̀le ní. Àwọn Málì ló mú wá la fi ń pè lẹ́sìn ìmọ̀le. Nígbà táwa yìí ń dàgbà in the 80s, ẹ̀sìn ìmọ̀le la máa ń pè gbogbo èèyàn, ẹ̀sìn ìmọ̀le ní. Ìgbà tí íńtánẹ́ẹ̀tì dé ń sìn lọ́bẹ̀rẹ̀ sí sọ pé Ìsìláàmù ní. Tẹ́ bá dẹ̀ lọ wo ìtumọ̀ Ìsìláàmù, jàgídíjàgan ló jẹ́ bẹ́ẹ̀. Sàlámù làlàáfíà, Ìsìláàmù jàgídíjàgan. Ìsìláàmù àti sàlámù kì í ṣe nǹkan kan náà bọ̀, torí pé ìwọ ò gbọ́ Lárúbáwá, wọn máa dàrú fún ẹ. Ilé kéwú tó wá ń kọ́ àwọn ọmọ ẹ sí yìí, Fúlàní ni àáfàá tó ń kọ́ àwọn ọmọ yìí ń kéwú. Agenda àwọn dẹ̀ ní láti gbalẹ̀ Yorùbá kò lọ́wọ́ wa, kọ́ wá sọ kó wa sóko ẹrú Fúlàní. Wọn á máa kà wáyà burúkú burúkú fáwọn ọmọ ẹ nílé kéwú. Ìwọ tó jẹ́ pé ò lè ṣe kó má sí ń gbẹ́rẹ́, ìwọ tó jẹ́ pé ò lè ṣe kó má fi kó má lá ẹbú, ìwọ tó jẹ́ pé ò lè ṣe kó má ṣàṣejẹ, wọn wá máa sọ fáwọn ọmọ ẹ pé ṣíríkù ni, pé ẹni tó bá ti ń ṣe ilé inú náà níṣẹ́ dẹ̀ mọ̀ pé tó bá ti sọ fọ́mọ olọmọdé máa gbé sórí àwọn ẹ̀kọ́ tó yẹ kí ìwọ bá lé lé ọ̀dẹ̀ òpònú ara ẹ̀ tó yẹ kó kọ́ àwọn ọmọ ò kọ́ wọn, wá hand over responsibility ẹ̀ lé àáfàá lọ́wọ́ kó máa bẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn ọmọ yẹn. Yóò wá ẹ̀ trust àwọn ọmọ ẹ̀ lé àáfàá lọ́wọ́. Àáfàá wa ń gbẹ́rù rẹ̀ látẹ̀yìn, ó wá ń brainwash àwọn ọmọ ẹ̀, wá ń kọ́ wọn níkọ̀kúkọ̀. Àwọn ọmọ tí wọ́n wò pé àwọn ọmọ ẹ̀ tó ń jíṣẹ́ jíyà lé lórí, wọ́n ti yẹ irú ẹ̀ sínú. Gbogbo ẹbu gbẹ́rẹ́ tó ń ṣe tó ń sí fún wọn yìí, wọ́n ń fi inú ṣépè fún ẹ, wọ́n kàn ń wá opportunity láti dàgbà láti bà tiẹ̀ jẹ́ ni. Àwọn verse burúkú burúkú yìí lọ́ọ́ máa kà fún wọn. Wọ́n dẹ̀ máa sọ fáwọn ọmọ yẹn pé kọ́ máa ti ṣe nǹkan kan báyìí o, kọ́ máa ti wọ́n kàn ń retí. Wọ́n ti wàá rí i pé tó bá pe àwọn ọmọ yẹn ránṣẹ́, tá àáfàá bá pe àwọn ọmọ yẹn ránṣẹ́, tí àáfàá lọ máa ń kọ́kọ́ sáré lọ jẹ́ kó tó wá padà wá jẹ́wọ́. Kí ló rò pé ó fà á? Wọ́n ti gbé àáfàá àbòfò ẹ. Ṣé àáfàá ló bẹ́ẹ̀ bímọ ẹni tó di pé òun ló ní kápá? Ìwọ ọ̀dẹ̀ ọkọ náà, òpònú tó mọ ohun tó tọ́, ọkọ bá ń gẹ́ tí hin ewédú, ó wá pe ọmọ ẹ, ọmọ ẹ wá sọ pé àáfàá rán oṣù wa náà, kó sáré lọ jíṣẹ́ àáfàá yẹn. Wọ́n tẹ́ kó jẹ́ kó yé àáfàá pé wọ́n ló bímọ ẹ̀. Àáfàá tó yẹ pé Kùránì story book lásán ni. A dẹ̀ ti sọ fún yín, Kùránì náà ló fẹ́ náà rẹ̀ ṣàlàyé pé story book ni o, àfihàn Muhammadu tó ṣẹlẹ̀ síwájú tó nímọ̀ nípa ẹ̀, wípé ìtàn lásán ni búrú story Kùránì. Àti ṣe lórí ìkànnì Ilé Kéwú TV yìí. Ẹ máa wo àwọn videos wa, kẹ́ máa comment, kẹ́ máa like, kẹ́ máa subscribe. Ọlọ́run ọba mi tó lóore lọ́dà bá mi dòre ńlá bò yẹn, ẹ̀dẹ̀ ní fọwọ́ yín gbọmọ sí láṣẹ Èdùmàrè. Ilé kéwú ò da, ẹ káwọn ọmọ yín kò ń bẹ́ẹ̀ jọ. Ó wá àti kó àwọn ọmọ ẹ kò nílé kéwú àti pààrọ̀ orúkọ wọn dà kúrò lórúkọ Lárúbáwá sórúkọ Yorùbá wá ṣòro fún ẹ. Ṣé nígbà tí ó bá kó àwọn ọmọ yẹn sí school kan tó hàn ṣe ohun tó tẹ́ ẹ lọ́rùn lórí àwọn ọmọ yẹn, yálà pé bí àwọn kọ́ wọn dáadáa, àbí wọ́n ń kọ́ wọn, wọn tọ́jú wọn dáadáa, àbí ìdí kan torí ìdí kan ìkejì, tó máa pakítí mọ́lẹ̀ tó máa kọ́ àwọn ọmọ yẹn kó ní school yẹn jọ, talẹ́ni tó kọ́ ẹ ńgbà yẹn? Ìwọ ò ṣe wò pé à Àwọn ọmọ mi yìí, wọ́n ti mọwọ́ school yìí, mi ì dẹ̀ fẹ́ kó àwọn ọmọ yẹn kó school yìí bá kọ́ máa bá wò pé mi ì mọ nǹkan tí mò ń ṣe. Ǹjẹ́ ṣó dé ibi ọjọ́ ọ̀la ẹ̀? Ọmọ ẹni lọ̀la ẹni, ọmọ ẹni láṣọ ẹni. Tá a bá kú, tá a dàgbà, tá a dògbó, tá a rí bí àgbáre, ọmọ ẹni ní ó wọlé dé ni. Àwọn ọmọ tí ó wọlé díẹ̀ yìí ni àwọn Fúlàní ti kó pápá mọ́ra, tó ti sọ di ẹrú àláì tí wò ó mọ̀. Àwọn ọmọ tiẹ̀ wá ń sọ fún ẹ pé native tẹ́yìn ń wọ̀ yìí, kẹ́ máa wọ́ mọ́, pé jàlámíà láṣọ aṣọ yìí. Wọ́n wá ń sọ fún ìyá wọn, ìró tí ìyá wọn ń rò yẹn mọ́ pé kò dáa, pé kí ìyá àwọn máa lo nìkọ́ọ̀bù, kó máa bójú òjújú, kó sọ́ra ẹ̀ lójújú. Wọ́n máa ń sọ fún wa pé ìran Yorùbá ò ní tàn, ìtànkítàn níran Yorùbá. Wọ́n ní Odùduwà tẹ̀wọ̀n rán, ṣé nǹkan kan á máa tẹ̀wọ̀n rán? Wọ́n wá fún gángan wa ní funkúfún, wọ́n wá ń fọ̀fọ̀kúfọ̀ lẹ́nu lẹ́nu àwọn ọmọ káàárọ̀ òjìrì, àwọn ọmọ tó jẹ́ pé ọmọ Yorùbá tó ń sọ màlè, kọ́ wa máa ń sọ fún ẹ pé ìtàn Yorùbá ò dá, páwọn ò nígbàgbọ́ ní Odùduwà, pé ta ló Odùduwà gan. Wọ́n máa ń tú Odùduwà ní tukutu, wọ́n máa ń ní ó wá láti Sudan, ó wá láti Egypt, ó wá láti Saudi. Kí nìyẹn ṣe kàn wọ́n? Àwọn nǹkan burúkú burúkú tó ń kọ́ àwọn ọmọ yìí sí ẹ̀, ṣé ìwọ náà fojú ara ẹ̀ wò, kó o pàdé ọmọ Yíbò ń sìn? Yíbò ni o, a sọ pé Yíbò ò dáa o, à ń ṣàpèjúwe ni wọ́n ń ṣe lédè wa o, àmọ́ àwọ̀ kan náà lájọ ni o. Kó wá pàdé ọmọ Yíbò, kẹ wá jọ máa sọ̀rọ̀, kó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Yíbò láìda láìda láìda, kó máa pìtànpìtàn nípa Yíbò ntí kò ṣáà sunwọ̀n nípa Yíbò ló máa sọ. Ǹjẹ́ ṣé ìwọ Yíbò níwò pé á ẹni tó ń sọ̀rọ̀ ìran bàbá ẹ̀ nísọkúsọ yìí, ọmọ burúkú ni? In fact, tó bá tiẹ̀ mọ gbogbo nǹkan, ṣó yẹ kó máa sọ síta? Tíbẹ̀ yẹn wò, ọmọ tiẹ̀ nígbà tó ti bẹ̀rẹ̀ sí lọ lé kéwú ló ti ń sá fún gbogbo nǹkan Yorùbá. Tó bá ránṣọ òkè tó ní kò wá lóhun ò lè wọ̀. Tó bá rán fìlà abẹ́ tí ajá fọmọ ẹ̀ ọkùnrin, á ní àwọn ẹlẹ́bọ ló ń wọ̀. Ọmọ ẹ̀ obìnrin, tó bá ní kó rorò, kó ìró àti bùbá kó wọ̀, kó ya gèlè yáyáyá, á máa ní òun ò lè wọṣọ ẹlẹ́bọ, nígbà àfi tóun bá rí ní kọ́ọ̀bù kóun máa bójú. Kí la bá débi eléyìí? Ṣé ìwọ ò rí pé ọjọ́ alẹ́ ti ń bàjẹ́ ni? Tó bá wá dọ̀la, àwọn àáfàá 1,000 akéwùtọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kìkì aṣọ bí àlùbọ́sà, tán ṣe wòdí bí ìwòdí kẹ́tẹ́kẹ́tẹ́, tán ṣe orí bí orí àgbò tó ti dá apá àgbò, àgbò tó ti gbó, tó ti kàn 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 kàn, tó wá sórí bí orí akéwùgbà pàǹdà, tó pera ẹ̀ ní akéwùgbà góòdù, Taofíìkì ọmọ bàbá akéwùgbẹ̀rú. Wọ́n wàá mú ọmọ lábẹ́ tiẹ̀ pẹ̀lú orúkọ àlá, ọmọ tí wọ́n jíṣẹ́ jìyà lórí ẹ̀. Wọ́n wàá mú ọmọ ẹ lọ, wọ́n wàá dó ọmọ ẹ nídòkúdò. Gbàtí wọ́n bá gbọmọ kan àbọ̀mọ méjì àbọ̀mọ méje, àwọn òtẹ̀ ń bímọ dé, wọ́n máa ń bímọ bí kọ ẹ dání. Tí ọmọ ẹ bá ti wá bímọ méje tán, by the time kọ́mọ ẹ tó wọ dẹ̀mọ́ àwọn àwò tó fẹ́ tọrọ ọmọ lọ́wọ́ ẹ̀, ìgbà tọmọ ẹ bá wà ní 7 years ni wọ́n ní bá nàbí ṣe ṣe nìyẹn. Ìwọ torí pé ìjẹ́ Yorùbá tó wà lára ẹ̀, wàá máa tì kọ́, wàá ní ẹ ó sì yá jù. Wọ́n wàá rí ẹ̀rí ẹ̀rí tọmọ fi máa wọ 15 years, wọ́n wàá gbọmọ lọ́wọ́ ẹ. By the time tí ọmọ ẹ bá máa wọ 20 years, ó ti bímọ méje. Kò tí ògùn ẹ̀dá kan kò tí ì dá tán, ó tún sọ pé ògùn dá méjì. Yorùbá sọ pé òun bá àròjà ò tí ì da, ó tún ń ta ọ̀dọ̀fín láyà, ó tún wá ń sọ pé agbábíàká ó ṣẹ̀ṣẹ̀ tínrín. Àwọn àáfàá burúkú yìí ó wàá gbọmọ lọ́wọ́ ẹ. Lẹ́yìn ìgbà kọ́mọ ẹ tó wọ 20 years, yóò ti bímọ méje, yóò tún wá lọ gbé ìyàwó mi wọlé. Ìyẹn lòwe, ìyẹn ló bá òwe tí mo pa ẹ mu. Ọmọ tiẹ̀ à 20 years, ó ti máa wá gbó, á wá dàbí ọmọ 75 years. Wọ́n wàá máa gbé ẹ̀kọ́ lé ọmọ tiẹ̀ lọ́wọ́ kó máa tẹ̀kọ́. Ṣé ìwọ ò mọ ohun tó ń gbẹ̀yìn ẹlẹ́hàá ní ẹ̀kọ́ ni? Gẹ́gẹ́ bí ìjà ṣe máa ń gbẹ̀yìn àlè, o kò sí bóyá fẹ́ yàn àlè tó yàn àlè jàlè tó, ìjà náà ni ó padà gbẹ̀yìn. Ẹ̀ gbàdà gbéra yín ṣépè, ẹ̀ padà túra yín láti rí gbẹ̀yìn náà ni. Tó bá ṣàfẹ́ yàn àlè, sáà mi sọ pé òkú sílé àlè, torí tó bá jọ́kùnrin tó bá lọ ṣe ṣìlọ kú sílé àlè, after tí wọ́n bá ojú wíńdò lọ́ máa gbàgbé òkú ẹ̀ jáde, wọ́n máa fi pẹ̀tẹ́pẹ̀tẹ́ àdá, wọ́n máa fi lù ẹ́ nídìí, wọ́n máa kígbe pé ohun burúkú máa wọ bímọ, ohun burúkú máa wọ bímọ. Ìwọ náà tó obìnrin, ó wá lọ kú sílé àlè, ó wá dójú ti bàbá tó bí ẹ, ó dójú ti, ó wá dójú ti ẹbí ẹ àti ìrandíran ẹ. Wọ́n wá máa fi ohun burúkú lọ̀ wọ́n. Ẹ̀ní níyì, ẹ̀ní níyì ilé, ẹ̀ní níyì lóde, ẹ ti wá tẹ́tán po. Ta lé ọkọ tó fẹ́ fẹ́ ọmọ tiẹ̀ tí ìgbà tí ìwọ obìnrin lọ kú sílé àlè? Ilé àlè ni ọmọ yóò padà kú sí, torí pé àáfàá olórí ibú 1,000 akéwòtọrọ jẹ tó wá fẹ́ yìí olówó tí yóò fi tọ̀. By the time tọmọ ẹ bá máa wọ 20 years, yóò ti bímọ méje, a tún wá fẹ́yàwó mẹ́ta mẹ́rin lẹ́yìn ọmọ ẹ̀ ń gbà yẹn, á lóun fẹ́ fi jọ ànábì wọn tó jẹ́ ànábì òjíṣẹ́ ńlá Muhammadu. Jọ ìgbà wo wá ni àwọn ará àdúgbò, àwọn ọkùnrin òní máa fi 3,000, 10,000, 5,000, 1,500 Tán ìyàwó tán ọmọ tiẹ̀ yìí láti máa dò yìí, nítorí pé tó bá wálé tó gbélé bọ́ fún lẹ́nìí, ọmọ 7 ló bí láàrin ọjọ́ 3, ẹ̀lùbó tán, yóò tún padà wá. Tó bá yá, ara bẹ̀rẹ̀ sí ní ìwọ náà. Tó bá yá, ojú á bẹ̀rẹ̀ sí ti òun náà, òun náà fẹ́ pakítí mọ́ra. Ọmọ tó lọ ilé ọkọ ní 15 years kó tó di pé wọ 20 years, ó ti bímọ 7. Sọ fún mi, skills wo ló ní? Làákàyè wo ló fẹ́ fi mówó tó ju òbò? National business tí ó wà lábẹ́ yìí. Àwọn Yorùbá dẹ̀ sọ ọ́ ní obìnrin kì í pàtẹ òbò kó má ta, yóò tà ṣáá ni. Ó kàn lè máa ta fáwọn ọlọ́kadà, àwọn mẹkáníìkì, àwọn oníbólà ni ó máa dó ọmọ tiẹ̀ tí wọ́n jíṣẹ́ jíyà lé lórí, ọmọ tí wọ́n lọ gbà á rù lé lórí. Ìhun tá à ń sọ fún yín nìyẹn pé àwọn ilé kéwó máa kọ́ àwọn ọmọ yín. Nígbà tí àáfàá 1000 kan lórí ibú tó wáyé òfò, tó máa kú bí ajá ṣe ń kú pẹ̀lú ohun tògbóró, tágùntàn ṣe ń kú pẹ̀lú ti yọ̀bọ̀yọ̀bọ̀ ẹnu ẹ̀ lẹ́nu, yóò máa sọ fún àwọn ọmọ ẹ pé Aisha ọmọ ọdún 6 ni Muhammadu fẹ́, ó dolọ́mọ ọdún 7. Ọmọ tiẹ̀ náà máa wò pé kò no problem. After all, Aisha náà ṣe òjíṣẹ́ ńlá Muhammadu. Aisha kẹ̀dẹ̀ èèyàn pàtàkì ni. Ṣé Aisha tó yẹ pé lúlù ni Muhammadu lù, lúlù tí Muhammadu lù ń jọ́ kínní àná ló ṣe egun gbáyà Aisha. Àyà dúdú ló padà pa Aisha, àyà dúdú. Ìyẹn lọmọ tiẹ̀ fẹ́ dà. Wáyà ó sọ pé fọmọ fáàfáà èní ìjà, ọ̀la ariwo, ọ̀túnla bó ṣe ń já sí kòtò ló ń já sí gegele. Ìwọ ló ṣà ń parí ìjà ṣáá, ò dẹ̀ mọ tó ń fàjà. Nígbà tó tí òòrìn bó ṣe yẹ kó rìn, wọ́n ti fi iná kó ẹ ń pápá mọ́ra, wọ́n ti fàlejò náà tù ẹ́ lójú, ìyanu sáré, wọ́n ti fi dẹ́rù báyìí. Ìwọ náà sáré mú páàsì ọmọlẹ̀ pé à tọmọ ẹ bá lọ fẹ́ àáfàá lásán, àlùjọ náà ni wọ́n ń lọ. Kùránì tá a ti kà, àdìsí tá a ti kà fún yín láìmọye ìgbà lórí ilé QTV yìí pé kò sí náà kankan bí kankan, kò sáré jọ náà kankan bí kankan. Iná tó wà, àwọn mùsùlùmí ní òjò aládẹ ló dáná fún wọn nípa àwọn ọmọ ẹlẹ́yìn òun, torí inú iná làlá ń gbé. So ìwọ tó bá fẹ́ wá wà ní ibi tí àlá bá wà, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àlá, ọlọ́wọ́ ọ̀tún méjì, ọwọ́ ọ̀tún méjì, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ nínú iná ni. So nígbà tó bá lọ jókòó sí iná, kí ló rò kó ṣẹlẹ̀ yẹn? Mùsùlùmí máa jóná nìyẹn náà. Àlá yẹn ló wá fi ń tàn ọ́, tó fi ń ba ayé àwọn ọmọ tiẹ̀ jẹ́. Àlá yẹn ló fi tàn wọ́ títí títí ìyàwó tiẹ̀ tí wọ́n máa sọ fún pé òwò ò fẹ́ rí pẹ̀lú àáfàá mọ́, tó sì ń yọ lọ lé àáfàá, tó lọ ń yọ gbẹbu, tó ń ṣe doggy, tó ń ṣe àáfàá ń ṣe doggy fún ìyàwó tiẹ̀, tó ń ṣe missionary, tó ń ṣe 69 reverse cowgirl, tí ìyàwó tiẹ̀ wá wà ní kí ìyàwó tiẹ̀ gbókò tiẹ̀ sẹ́nu, a máa sọ fún ẹ pé ẹ̀yin ò neat, ẹ̀yin ò neat. Yóò àáfàá oníranù onídọ̀tí tó yẹ pé wọn ò ní pátá méjì, wọn ò ní bọ́ksà méjì, tó yẹ pé ara wọn máa ń funfun bí ara dáńbáńdìtì ni. Wọ́n wá wọ sálúbàtà àbí sálúbàtà lábáwá tó yẹ pé wọ́n yọ̀bù, wọn fọnú, wọn wẹ̀, wọn fárun abẹ́. Ìyàwó tí ó wà lọ́ máa gbóko tiẹ̀ sẹ́nu. Ó dẹ̀ ń rí wọléwọ̀de tí àáfàá àtìyàwó ẹ̀ ń ṣe, ó tètè kígbe kó wàhálà bàbọ̀ tó ti òun fojú èèyàn Ọlọ́run àáfàá. Àlá òun ṣe Ọlọ́run, Ọlọ́run òun ṣe àlá. Èèyàn burúkú ni wọn. Ìdí nìyẹn tẹ bá rí pé wọ́n górí èèyàn fi ṣògùn owó, wọ́n gbá apá èèyàn lọ́wọ́ èèyàn kan, àáfàá ni. Tí ò bá ń ṣàáfàá lẹ́ba lọ́wọ́ ẹ̀, àáfàá ló sì ń lọ gbé e fún. Àwọn ló ń hùwà burúkú, ìwà àdánù, ìwòfò, àwọn ló ń dà lóru. Fúlàní ni wọ́n, ilẹ̀ wa ló fẹ́ gbà. Wọ́n máa sọ fún wa pé ká kọ̀yìn sí àṣà àti ṣe wa. Àwọn dẹ̀ ń ṣe, wọ́n wá ń fi Arábíkì tú wa jẹ. Ìkómọ Yorùbá ló ní, Lárúbáwò ń ṣe kò mọ. Ìwà rere Yorùbá ló ní, ìwà rere lẹ̀ṣọ́ èèyàn Yorùbá máa ń sọ. Lárúbáwò ò níwà rere, tọ́ọ̀gì ni wọ́n, jàgídíjàgan ni wọ́n. Ẹ lọ lú wọn tẹ̀lé wọn bó ṣe ń ṣe. Ntí àwọn àáfàá bá ti sọ fún yín, ẹni Lárúbáwá, ẹni kan máa fi Yorùbá tu. Ìṣòro wa ni pé àwa Yorùbá ti sáfà àṣà àti ṣe wa látara pé wọ́n ti brainwash wa. Ilé kéwú tó káwọn ọmọ ẹ̀ sí i. Ìta ń sọ fún yín ni pé ìwọ baálé ilé tó ti rí àṣírí pé Allah story ni, Muhammadu fàbú ni, Alukurani story book lásán ni, Islam kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, tètè pé àwọn ọmọ ẹ jókòó kó ṣàlàyé fún wọn pé ẹ má bínú ẹ̀yin family mi, kò ní kí mo fail yín o. Èmi náà, bàbá tèmi bọ́n yẹn fìlànà yìí lélẹ̀ fún mi lélẹ̀, èmi náà ò mọ̀ pé irọ́ nígbà tí mo dẹ̀ dàgbà ni mo ṣèwádìí, nítorí àwọn òbí wa wọn ò lè kọ́, wọn ò lè kà. Ìdí tán fi Kùránì tù wá jẹ nìyẹn. Wọ́n sọ fún wa pé Allah lọ́lọ́run Olódùmarè, ó ń dẹ̀ kọ́. Wọ́n jẹ́ kó máa yé wa pé Kùránì nìwé tí Ọlọ́run fi rán mú Olódùmarè, fi rán Muhammadu wá sáyé, kò ṣe títí wa. Irọ́ ni. Muhammadu ìlú Mọ́kà lọ́rùn sí, Kùránì ìlú àwọn Kùrẹ́ṣì lọ ní, kò kàn wá nílẹ̀ Yorùbá. Ǹgbẹ́ kọ́ má bínú o pé o ṣe pé o disappoint wọn o, wípé nísìnyí o kò declare o ẹ̀ lẹ́sìn kankan, ó ṣe lọ́wọ́ kò ṣẹ̀sìn kankan. Christianity tó ń sá lọ yẹn náà, the same thing ní ẹbọ ṣíṣe ní. Lọ́kàwé wọn back to back, wàá realize pé nǹkan kan náà ní Islam àti Christianity. Irọ́ ní, fàbú ní, ẹbọ ṣíṣe ní.
Are you getting it? So àwọn Fúlàní ti dé, wọ́n ti fẹ́ gbalẹ̀ wa, wọ́n ti wà láàrin wa. Gbogbo àdúgbò yín, gbogbo mọ́ṣáláṣí tẹ̀yìn ládùúgbò yín, àwọn Fúlàní ni. Gbogbo àwọn àfáà tí wọ́n rí yẹn, wọ́n láwọn ọmọ Ìlọrin làwọn, àbáwọn ọmọ Ọ̀yọ́ làwọn. Irọ́ ló ń pa, fàbú ni. Wọ́n ti mọ̀ pé táwọn bá jẹ́ pé Fúlàní lọ́wọ́ ẹ̀ nígbà kò sẹ́ni tó fẹ́ gbọ́ràn kò Fúlàní sétí tí ò ní sá lọ. Wọ́n wàá gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n wàá sọ àwọn ọmọ onílùú, wọ́n wàá sọ wá dẹrú. Pé àwọn ẹbí ẹ jókòó, kó tètè sọ fún wọn, kó dẹ̀ parúkọ wọn dà. Kò ń ṣe dandan, ìwọ ti dàgbà, kò ń ṣe dandan kí wọ́n parọ́ kó parọ́ orúkọ tiẹ̀ dà. Àmọ́ àwọn ọmọ ẹ̀ yìí, tètè lẹ́kṣọ̀ wọn kó tó di pé wọ́n ní ikú òdọ́jọ́, àrùn òdóṣù. Àwọn ọmọ yẹn á lè ṣàdúrà fún ẹ nígbà tó bá kú pé á bàbá àwọn ó gbìyànjú, ó wádìí òótọ́, ó dẹ̀ fìdí òótọ́ múlẹ̀. Ìyẹn tó gbélé wa lọ́wọ́ làwa ń tọ̀ lọ. Ihun tí Ànábì Muhammadu gbélé àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ ní Mọ́kà, òun ló ń tọ̀ lọ, ló ń gbé lọ́dọ̀ títà wa. Ìwọ náà tètè gbé táwọn ọmọ tiẹ̀ máa tọ̀ lọ, ihun tí àwọn ọmọ tiẹ̀ àtàrà ọmọdọ́mọ ẹ ó máa tọ́ máa tọ̀ lọ, tètè gbélé wọn lọ́wọ́ kó má bàa padà lọ dọ́run mọ́tọ́. Ilé ayé ò ti sáré gọ̀kadà padà lọ o. Kó tètè jẹ́ kójú ẹ là. Tó bá ti sọdá sọ̀hún, ó ti darapọ̀ máwọn ẹbọra nìyẹn. Iná kan kò síbí kankan, àlùjọ náà kò síbí kankan. Wọ́n fi ń dẹ́rù bà wá ní story actor versus boss. Ẹ bá ń wo American film dáadáa, wọ́n sọ pé ìkan l'actor, òun ló ń ṣe dáadáa, boss òun ló ń ṣe aburú. Ọlọ́run Olódùmarè tàwa kò mọ̀ nípa aburú. Yorùbá máa ń pòwe pé ẹ Ọlọ́run bó ṣe bí èèyàn ní kábẹ̀. Tí ọ̀rọ̀ ẹ bá ń rújú bákan bákan, tọ̀ àwọn tó mọ̀ nípa ẹ̀ lọ, kán ṣàlàyé fún ẹ. Gbogbo ohun tọ́lọ́run bá dá dáradára ni. Ọlọ́run bá ò sọ fún wa pé òun dá èèyàn kan àbẹ́ ẹ̀dá kan tó yẹ pé òun ló máa bá òun ṣorogún, àbí tó yẹ pé àwọn èèyàn tóun dá, òun yan àwọn kan tó yẹ pé àwọn náà máa hàn wá lé ìmọ̀ tábà ti gbọ́rọ̀. Ọlọ́run bá wa ò dẹ̀ sọ fún wa pé òun dáná síbì kan, tábà ti gbọ́rọ̀ sóhun lẹ́nu, òun bọ̀ wá jù wá sínú náà. Ọlọ́run ti wò dẹ̀ bá wa sọ̀rọ̀ àlùjọ́nà àti àkọ́mọ̀ pé a gbọ́dọ̀ gbélé ayé ṣe rere ni. A dẹ̀ mọ̀ pé ilé ayé lẹ̀dá ti máa gbàdájọ́ lọ. Ní táwa mọ̀ nìyẹn pé gbogbo tó bá ṣe, ó kẹsàn-án ẹ̀ láyé ìkó tó lọ. Ní táwa ń gbá ìbọnú ẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí Yorùbá. Bàtà àwọn àáfàá olórí burúkú ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjò kìkì aṣọ bí àlùbọ́sà tán máa gbé láwà ní òfò, láwà ní ìyà, wọ́n máa ṣòṣùkọ́ òfò, òṣùká àdánù, wọ́n máa ru ẹrù àbòsí, gbogbo ẹrù Nàìjíríà káàkiri dé lọ́wọ́ sọ fún wa pé ẹ aláàdálejò náà ó dáná, ó dá ṣètọ́nì. Gbàtọ́ máa parọ́ òfò, wọ́n ní àlá lọ́lọ́run, Muhammadu òjíṣẹ́ ni, ṣètọ́nù lèṣù. Gbàtàriwo pọ̀, tá a pariwo pé kán mú ẹ̀rí wá pé ṣètọ́nù lèṣù, wọ́n wá padà sá ṣètọ́nù kì í ṣèṣù, èṣù dẹ̀kọ́ ni ṣètọ́nù, pé ṣètọ́nù àwọn máa wórúkọ míì fún. Àwọn náà bá ti ń sọ̀rọ̀ sí tẹ́ bá ń ṣàkíyèsí, wọn kì í lè sọ pé ṣètọ́nù lèṣù mọ́. Wọ́n máa ń dúró lórí ọwọ́ wọn ni. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni Allah ń sọ Ọlọ́run pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí lórí ìkànnì Ilé Kéwú TV àti ṣàlàyé fún alẹ́kùnrẹ́rẹ́. Ẹnu àwọn ò ní ṣàdúrà, àwọn ò dẹ̀ ní súre, àmọ́ ẹnu ò ní gbófo. Àwọn tó bá fẹ́, àwọn Fúlàní tó ń dé, tó fẹ́ balẹ̀ Yorùbá yìí jẹ́ ẹ wọ́n ní alugúdúgúdú kan kì í fọwọ́ rí, atẹyẹ̀pẹ̀ kì í rẹ́sẹ̀ wọ bàtà. Owó tó ní túlù bá pa, oògùn ẹ̀fọ́rí ní fi rà. Owó tó lóko ilẹ̀ bá pa, tábà ní fi mu. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbìmọ̀ láti balẹ̀ Yorùbá jẹ́, láti kó wa lẹ́rú fún àwọn Fúlàní àtàwọn Saudi yìí, ẹ̀ ní jèrè tọmọtọmọ, ẹ máa kó àkúrún bí iṣu ni. Ẹ̀ ní nípa láyé, ẹ̀ ní nípa lọ́run, gẹ́gẹ́ bí Muhammadu òjíṣẹ́ ńlá yín tẹ́ gbà fún. Gẹ́gẹ́ gbogbo bí ìgbésí ayé ẹ ṣe rí pátá, bẹ́ẹ̀ ni ìgbésí ayé ṣe máa rí. Nítorí pé nínú àwọn ẹgbẹ̀rún kò fò yìí, ẹ béèrè lọ́wọ́ òpin kankan nù wọn tó ní ká máa fi wà ju ànábì, tó ní ká máa ṣèṣe ànábì, ká máa gbé ìgbésí ayé ànábì. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó fi ànábì tọrọ yìí? Ṣé gbogbo ìgbésí ayé ànábì ṣó fi tọrọ? Bí ayé ànábì yẹn ṣe rí, ṣé wọ́n fi tọrọ? Àlẹ́ ẹni tí èèyàn bá ṣàgbà fún, èèyàn á fi gbogbo ìgbésí ayé ẹ̀ tọrọ ni. Kọ́ fi ìgbésí ayé òjíṣẹ́ ńlá wọn ńlá yìí kọ́ fi tọrọ, wọ́n máa wá sá wọn nílé sọ̀rọ̀. Wọ́n á sọ pé ìwọ sọ̀rọ̀ burúkú sáwọn. Ẹjọ́, kí ni ọ̀rọ̀ burúkú nínú pé kò fi ẹni tó ń ròyìn pòun lọ́lọ́lá jùlọ, òun ni aṣíwájú ayé, òun ni aṣíwájú ọ̀run, òun ni olùkápá ọjọ́ ẹ̀san, yí pé òun ló dáa jù? Kí ló tó wàá lè gbèsè ayé ẹ̀ tọrọ kí tí káyé ẹ̀ lè bá rí bí ayé ẹ̀ ṣe rí? Irọ́ ni, fàbó ni. Ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ alálùbáríkà, òun ló ranjú mọ́, òun ló fẹ́ wá gbà. Gbogbo mọ́ṣáláṣí àdúgbò yín, wọ́n kàn ń dúró pé kí aláàmú blow ni. Ìbọn ti wà ń bẹ̀, ohun ìjà ti wà ń bẹ̀. Ibi tí mọ́ṣáláṣí bá ti wà, ẹ máa wo ibi tí wọ́n bá sọ fún ẹ pé ibi kan ká kọ́ mọ́ṣáláṣí sí, má dáhùn o. Ká kọ́ lé kéwú síbì kan, sọ fún ọ pé ò mọ̀ nípa lé kéwú. Tí o bá ti rí àáfàá kan, yé kí àáfàá mọ́ láàrin títì. Tó bá rí ẹ, tó bá ní sàlámà àlékún, tá àáfàá bá sálámà kan sí, àbí tí mùsùlùmí ìmọ̀lé kan bá sálámọ̀ sí ẹ, sọ fún wọn pé o mọ̀ nípa sálámọ̀. Ẹ káàsán ń jẹ́ ẹ káàsán, ẹ káàárọ̀ ń jẹ́ ẹ káàárọ̀, ẹ káàṣálẹ́ jẹ́ ẹ káàṣálẹ́, ẹ kú ìyálẹ̀ta ń jẹ́ ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́ ń jẹ́ ẹ kú ìrọ̀lẹ́. Èwo ni sàlámà àlékún, sàlámà àlékún? Kí ni túmọ̀ yẹn? Ṣáṣà wa nìyẹn? Ṣé ìṣe wa nìyẹn?
Arabization agenda ní, Islamization agenda ní. Wọn àwọn rábì wọn mọ̀ ń tó ń ṣe wọn ọmọ ẹ̀ kò ń lè kéwú má dì pàǹpá pẹ̀lú àwọn àfáàmọ̀. Àní ìwọ ọmọ Yorùbá tó ti róòótọ́ ọ̀rọ̀ tó ṣàṣe ń ṣagídí láti pèrò sọ́kàn fáwọn Lárúbáwá látara pé ìwọ ń jẹun bẹ́ẹ̀, oúnjẹ tó ń fi àwa Yorùbá jẹ látara bó ṣe ń kó wa lẹ́rú fáwọn Lárúbáwá àti Fúlàní yìí ń jẹ, ó máa há ẹ lọ́ọ̀fun, òun ni ó pa ọ́, òun ni ó padà ba tiẹ̀ jẹ́, òun ni ó jẹ gbogbo ìdílé ẹ̀rùn. Gbogbo n tó fi owó òfò, owó àdánù, owó slavery yìí kó jọ, ìpayín keke, ẹjọ́ àìsàn ló wọn padà fi wò. Ẹ̀yin olórí burúkú tẹ wà nílẹ̀ Yorùbá tẹ́ ń gbàbọ̀dé fún wa gẹ́gẹ́ bí Rashidi elétekéte, elétèjọ̀ǹpà, ọmọ òpònú, ọ̀mùtí, ìyẹn ọba ìlú Ìwó là ń sọ. Gbogbo ètekéte tó ń ṣe yìí àti ìranù tó ń fi owó Lárúbáwá ń ṣe yìí, ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run, àtúbọ̀tán ò ní dà, ò ní kú síbi táṣọ ẹ máa wà. Wàá máa sọ pé Yorùbá ẹlẹ́bọ, ìwọ ò mọ̀ nípa ẹbọ. Ta ló pẹ̀ sẹ́bọ ṣíṣe? Àpèrè tó wà yẹn, ṣé kò ń ṣe àpèrè ẹlẹ́bọ ni? Ó dé ọ̀gẹ̀dẹ̀ wo kòkó yè tán, wá di igi kígi. Ẹlẹ́bọ ló dé ẹ ládé, ẹlẹ́bọ ló gbé ẹ níyì, ẹlẹ́bọ ló jẹ́ kí ìlú mọ̀ ẹ́ ká. Ó wá pàwòdà, ó wá táwọn ṣe lọ́nà òfò, ó wá bẹ̀rẹ̀ sí kòkó tó wo ọ̀gẹ̀dẹ̀ yìí tán, ó wá bẹ̀rẹ̀ sí yọ àdá tí ó wá bẹ̀rẹ̀ sí ṣá. Ó jẹ́ tètè ronú pé wàdà kí titi ẹ tó ta bí gúgúrú ṣàǹgíṣà. Dáúdù ọmọ bàbá àgbèrà Mufti Ìwó tó ń tẹ̀ ń tìkùtì yìí, tó ń fún ọgbọ́n ẹni fòkúfò tí ìwọ náà dẹ̀ tó bá ti mú gúgúrú yó, tó ti mú gbóyó, wàá wá bọ́ sí gbòòrò, wàá máa wí kàtì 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 bí àlá. Wàá wá set ring light. Ìwọ òwò ndíndí ọba, wàá wá set ring light. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa drag ẹ online, wọ́n á bẹ̀rẹ̀ sí bú díndín ọba nínú comment section. Ojú ò tiẹ̀, ó kàn wáyé bẹ́ẹ̀, ó kàn dẹ̀ máa kú bẹ́ẹ̀. Ǹjẹ́ ta ló mọ̀ ẹ́ ní olè kọ́ ní tẹ́lẹ̀ ní ọmọ kọ́ ní ẹ̀ ní tọ́ọ̀gì ní àmọ́ tó ń ṣe Canada. Olè ló ń já, yahoo ló ń ṣe, kẹ́ríkà oníkẹ́ríkà ló ń jí ló àdẹ̀mọ̀ wọ́n náà dẹ̀ fẹ́nu ara ẹ sọ. Ẹ̀yin afọbajẹ ìlú kẹ tó yí yan ọmọ lóyè, ẹ má kàn gbọ́ pé èèyàn wà ní Canada, bó wà lamẹ́ríkà, bó wà nílùú òyìnbó, ẹ̀yin náà ojú yóò là. Tó ẹ gbójú yín là ní ẹ máa fi ọ̀mùgbó irú Rashidi létekéte ẹ jọba. Kí ni qualification ẹ̀? Kí ló ní? Kí ló mọ̀? Ẹ̀ ń fi irú yẹn jọ. Ẹ wojú ẹ̀gbọ́n ẹ tí mo pójú onígbáná ni. Á wọṣọ Yorùbá ní ẹ àṣà Yorùbá nìkan lòun ṣe, òun ṣe sí Yorùbá. Ẹ náà gbọ́. So ẹ̀yin tí ẹ ti jì sọ́fìn pé ẹ tí kọ́ àwọn ọmọ yín kò ń lè kéwú, àbí ẹ tí pààrọ̀ orúkọ Arábù táwọn ọmọ yín jẹ́, àbí ẹ tí pé ẹbí yín jókòó láti ṣàlàyé pé Ìsìlámù kì í ṣọ̀nà. Ariwo tá à ń pa yìí náà, ṣé kò tí ì tó láì lójú tó? Torí o lè máa wo pé bí irọ́ ni, irọ́ ni, tó dẹ̀ mọ̀ pé òótọ́ ni. Ṣètè ṣe kinní yìí kó tó kù. Àwọn ẹgbẹ̀rún kan ẹni máa padà jèrè àwọn ọmọ yẹn, àwọn náà máa padà há àwọn ọmọ yẹn mọ́wọ́. Ìyàwó arẹwà tí wọ́n náà lò, àwọn náà máa padà máa bẹ́ẹ̀ dò. Ìyẹn tó bá tẹ̀ tí máa bẹ́ẹ̀ dò báyìí, torí ìyàwó tí ò lè ṣe kó má lọ sásàlátù, yóò wá bẹ́yàn ní àbáyà, yóò wá bẹ́yàn láti Saudi àbí láti Egypt tó máa ń kó àbáyà wọlé àti jàlámíà, yóò wá bẹ́ wọn níbẹ̀. Ìyàwó tiẹ̀, ìjọ Sunday báyìí kò ní sùn mọ́jú. Àlá àsàlátù ló máa lá. Òun ló máa kọ́kọ́ jí ẹ kó tó dáná fún ẹ. Ó ti múra, á máa sọ fún ẹ pé òun lọ àsàlátù. Òun náà bá ti gbọ́ pé òun lọ àsàlátù, tó bá fi pa ẹ kò léwọ̀, á wá lọ àsàlátù ọ̀hún. Aṣọ á máa wá ṣáná, á máa wá ṣáná. Gbogbo aṣọ tó wọ̀ yìí, gbogbo jàlámíà tó wọ̀ yìí, gbogbo àbáyà tó wọ̀ yìí, gbogbo ẹ̀ wá fún pínpín mọ́ lára, ó wá ń ṣáná. Ìyàwó tiẹ̀ wá ní jókòó sójú kan lásàlátù, á máa yídi lọ yídi bọ̀, a máa yídi lọ yídi bọ̀. Àwọn àáfàá ló ń yídi sí ìdí òfò, ìdí àdánù tí wo gbádùn nínú ilé tẹ́kọ̀ tó bá ń fọwọ́ kàn, a máa gbé ìdí sá fún wọn. Ó wá lọ yídi yẹn, ó wá lọ ń gbé àwọn ìdí yẹn fún àáfàá lọ́fẹ̀ẹ́. Àáfàá alásàlátù tó yẹ kó sọ fún pé ìyá onídìí burúkú yẹn lọ gbé ìdí yẹn jókòó síbì kan, kò ní sọ fún, nítorí pé oníranù ọmọ ọlọ́jà lòun náà. Lẹ́yìn àsàlátù, wọn á gba nọ́mbà ìyàwó tiẹ̀. Tó o bá lọ bí iṣẹ́ níjọ́ Monday, àáfàá wa yọ wá lé tiẹ̀, torí pé tó bá wá lé àáfàá, àáfàá ti níyàwó mẹ́rin márùn-ún lé, kò síbi tó ti fẹ́ dò. Jẹ́ wa wá gbààwé ní ó mu tiẹ̀, wàá wà níbi iṣẹ́, wàá máa ṣiṣẹ́ bí akúra, wàá máa ronú ìyàwó àtọmọ pé kébi má pa wọn. Ọbẹ̀ tó tún fowó ẹ̀ lẹ̀, ẹ̀fọ́ tó rò lánàá pẹ̀lú ìtàn ògúnfe tó rò yẹn, àáfàá ló fi sáàfù. Ó wá délé lálẹ́, ó wá ń fún wọn ní ọrùn ẹsẹ̀ ẹran, ọrùn ẹsẹ̀ níbi egungun nígbà tá àáfàá ti jẹ tán. Wọ́n á ń béèrè pé kí ló fà á tó yẹ pé ẹran tí wọ́n fowó ọbẹ̀ lẹ̀ ó ṣe wá kéré báyìí. Wọ́n á ní à ní bí Nàìjíríà ṣe rí ni. Ìwọ náà dẹ̀ wọ́n náà fi wẹ́ wẹ́ maybe wọ́n ló ń ṣiṣẹ́ mọ́ kéde work baboon ṣe dey shop. Èyí tó tún fowó tọ́jú èèyàn kan ló tún bẹ́ẹ̀ lọ lókun tó wọ́n fún fún kún fún.
Ìwọ tó yẹ pé ó yẹ kó máa ṣe oríṣiríṣi style lórí ìyàwó tiẹ̀, a máa sọ pé òun yọ ìyàwó tiẹ̀ lọ, àfa máa ṣe kangaroo style lórí ìyàwó tiẹ̀, a máa ṣe oríṣiríṣi bicycle, gbogbo ọ̀nà tó tiẹ̀ gbà mọ bó ṣe fẹ́ ló ìyàwó tiẹ̀, ń wá bẹ́ẹ̀ lò lókù ló wá bẹ́ẹ̀ lò dáadáa. Ìwọ ọ̀dẹ̀ náà tó bá dé, tó bá fokó sí, a máa ṣe adé ṣó ń dùn ẹni, ó bá ti kó sáré yọ, àfa rẹ̀ ti lọ́wọ́ méje lára tiẹ̀. Ìwọ ọ̀dẹ̀ jàtìjàtì, à ń sọ fún àwọn àfa ìwà burúkú ló wà lọ́wọ́ wọn. Ìwọ tí ìyàwó ẹ bá ti ń romance àfa tó ti mú àfa, tó ti mú ìyàwó àfa lọ́rẹ̀ẹ́ fúra, ìyàwó àfa tó mú lọ́rẹ̀ẹ́ yóò fi ń bojú ni, àfa gangan ló ń dó. Torí tó bá ń ṣàdédé, torí ẹni tó ṣàmúlò òun ṣàmà wá wọn lọ lé, yóò wá ìyàwó àfa lọ lé. Owó tí ìyàwó àti ìyàwó àfa ń ṣe, ṣé ó jẹ́ owó kan náà tí ìyàwó ẹ̀ wá máa ìyàwó àfa lọ́rẹ̀ẹ́ lọ́sàn-án gan? Wo òpó náà dẹ ọkọ̀ tó kò bó ẹ bó òbó bọ́ láti pé ìyàwó níyàwó náà ni wọn náà ń lé kiri àdúgbò, kò jẹ́ kó ráyè rí kán tí ń gbèrò ẹ lẹ́yìn. Àti sọ fún yín, ìwà burúkú ni àwọn àáfàá ń wù, ìkọkúkọ ló ń kọ́ àwọn ọmọ yín, wọ́n ti ń gbẹ́rù yín lórí látẹ̀yìn. Ìwà burúkú, ìwà jàgídíjàgan ló máa bá lọ́wọ́ àwọn onímọ̀le ìmọ̀le. Àwọn onímọ̀le, kò sí nǹkan kan gidi látọ̀dọ̀ wọn tó ju pé kọ́ máa pààyàn lọ, kọ́ máa mẹ̀jẹ̀ lọ, kọ́ máa pààyàn fáàlà níta àlá ní kọ́ máa ṣe ló ń ṣe. Tọ́wọ́n bá ti pọ̀ ń bì kan, ó ní àyà tó máa kà. Tó máa ti ń pọ̀, ó láyà. Tó máa ti pọ̀ dáadáa, ó ní àyà tó máa fi gba ṣẹ̀ríà. Tó máa tó bá gba ṣẹ̀ríà, ó láyà tó máa kà fáwọn aráàlú. Tó bá wá yá, ogun wá ṣẹlẹ̀, wọ́n wá pẹ̀lú sí méjì, wọ́n wá múbi tó dá níbi ìlú. Wọ́n ní àwọn mùsùlùmí káwọn wà nílùú kan, àwọn tí ò ń ṣe mùsùlùmí kan kóra wọn lọ ibi apá bòmí, apá ibi tẹ́ tó pé fún wọn yẹn. Tó bá tún yá, wọ́n á tún kúrò níbi tí wọ́n wà, wọ́n á tún máa lọ darapọ̀ máwọn yẹn, wọ́n á tún máa pọ̀ níbẹ̀ yẹn náà, wọ́n á tún padà tún gbalẹ̀ máwọn yẹn lọ́wọ́. Tó bá yá, wọ́n á tún padà pa yín, wọ́n á tún tì wọ́n jáde títí tí wọ́n ṣe ń gbalẹ̀ ní ẹnu tá a sọ fún yín. Ẹ jẹ́ kójú yín là, ẹ ṣáàrin tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Yusufu Abdulhadi, ẹ ṣáàrin tó ń bá ọba Ìsẹ́yìn fà, tó ń sọ pé òun ni bàbá àáfàá, ni bàbá ọba, pé àwọn ni bàbá ọba Ìsẹ́yìn. Ìyẹn àáfàá o, ìyẹn Yusuf Abdulhadi, ẹrú àlá ló ń sọ eléyìí o. Tọ́ ilé ìtàyè lára, ẹ wo ohun tó ń fà lÓgbómọ̀ṣọ́. Ọmọ bàbá àgbèrà ẹlẹ́nu fífẹ́, Mufti Ìwò Dáúdù, ẹ wo tú tó ń pa níwò. Ń táwọn àáfàá ń ṣe nìyẹn. Àwọn ẹgbẹ̀rún kan àwọn ẹlẹ́sìn ìmọ̀lé kan máa dà lóru ni wọ́n wà máa sọ fún yín pé Islam omi ní àlàáfíà. Jàgídíjàgan ní ìtumọ̀ Islam, sàlámù ní àlàáfíà. Ṣé sàlámù ní Islam kankan náà kọ́? Ẹ jẹ́ kójú yín là, ẹ tètè pa kété mọ́ra. Ìwọ tó wà, ìwọ emotional man, pé àwọn family ẹ jọ kó tètè táṣìírí fún wọn pé Islam ò ṣọ̀nà. Kò sí tó jẹ́ Islam tó ju pé ẹ̀sìn apànìyàn lọ. Eléyìí tá a wí lè ní Ọlọ́run má ṣe láṣẹ mọ́ fún wa. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala mursalin, AlhamduliLlahi rabbil alamin.